Àṣírí wọn tú o, àṣírí wọn tú gbangba, àṣírí wọn tú, àṣírí wọn tú o, àṣírí wọn tú. Ṣe bá a sọ fún yín, ẹlẹ́ẹ̀ní gbọ́, làṣírí bá tú. Hey! Àṣírí tú o, ó ti get started, ó ti dójú ẹ̀. Ṣe bá sọ fún yín, ẹlẹ́nu wa ń rùn ẹni na lie, na lie, na lie, na lie. À ń sọ fún yín wípé, hey, àwọn tí wọ́n ń recruit àwọn Boko Haram kidnapper yìí, ó máa lẹ́yìn ẹni ká gbẹ́nu sàn, ẹlẹ́nu wa ń rùn, ó ti wá dójú ẹ̀ báyìí sí i. Ẹ o, orin wo tiẹ̀ ní kí n tún kọ náà? Ẹjọ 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 ẹjọ, ẹ fún mi lórí tí mo máa kọ. Àníṣe Ọlọ́run ti gbógo fún ọ̀lẹ́ mi, ó gbógo fún ọ̀lẹ́ gbogbo àwa tá à ń pariwo, tá à ń agitate, tá à ń kéde lójoojúmọ́. Gbogbo àwa Yorùbá Nation agitator, Ọlọ́run ti ṣe kí ni? Ó ti gbógo fún wa. Ọlọ́run ti dójú ti gbogbo ẹ̀yin onínà láì. Ọlọ́run ti dójú tì yín. Ó tán bí ó tán, una don hear, una don see. Ṣẹ́ ti gbọ́? Ṣẹ́ ti rí? Àbẹ́ ẹ̀ tí gbọ́, ẹ̀ tí rí? Òkè tẹ́ bá tí gbọ́, tẹ́ ẹ̀ tí rí, èmi á gbé yín débẹ̀ ẹ̀ sìn. Màá jẹ́ kẹ́ gbọ́, màá dẹ̀ jẹ́ kẹ́ rí. Ẹ̀yin ẹ kàn ṣe favour kan fún mi, bẹ́ẹ̀ mi náà ṣe ń ṣe favour fún yín tí mò ń gbé wá fún yín lẹ́sẹẹsẹ. Ẹ bẹ́ẹ̀ mi máa ṣí ẹ̀, ẹ bá mi pín wọ̀ gbogbo ayé, ẹ jẹ́ kó mọ̀. Ẹ bá mi máa jù sínú WhatsApp contact yín, gbogbo àwọn contact tẹ ní lórí WhatsApp. Mo bẹ̀bẹ̀ ní mi ìṣakọ because kò easy o kéèyàn tó wá information kó tó gbé wá fún yín, kí information yẹn má tún wá débi tó yẹ kó dé. Ah, no be juju be that, kò dáa tó. Ẹ bá mi máa jù sínú WhatsApp contact. Ṣé ẹ bá ṣe ń jù sí wọn, ẹ̀yin tẹ́yìn náà bá tún jù sí, àtúbà ṣe kí ni, àtúbà mi jù from there, adé gbogbo ibi tó yẹ kó dé. Á dọ́dọ̀ gbogbo àwọn tó máa ń sọ wípé na lie, kò sí nǹkan kan, wọn Nàìjíríà ló lè ṣe é, we are one. Ọlọ́run ti ṣègbéyàwó tipátipá fún wa, Ọlọ́run ti so wá pọ̀, àì má yà wá. Ẹ̀yin fẹnu wú géètì, ẹ̀yin Yorùbá Nation orí social media, ẹ̀yin fẹnu gba nation orí social media, ẹ̀yin kíní kan, ẹjọ́ dọ́dọ̀ wọn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má bínú bí tí mo ṣe gbé wọlé. Ẹ bó ṣe dùn mọ́ mi nínú mo ṣe gbé wọlé. Inú tèmi ò bàjẹ́ o. Ó dùn mọ́ mi o, ó dùn mọ́ mi yé, ó dùn mọ́ mi o, ó dùn mọ́ mi. Bó ṣe dùn mọ́ mi mo ṣe fi gbé wọlé. Bí mo ṣe rí fídíò yìí, mo ní eléyìí, YouTube á gbàlejò ẹ̀. Gbogbo ọmọ Yorùbá wọn á dẹ̀ ṣe kí ni, wọ́n á fi ojú rí. Gbogbo ọmọ Yorùbá á fojú rí, àwọn náà lè ti rí pé yes, ọ̀rọ̀ ìjọ kìíní àná tá à ń sọ, tẹ́ ẹ̀ sọ wípé na lie, irọ́ là ń pa, ó ti wá dòun, ó ti dọbẹ̀, ó ti get started, ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu, ó ti ṣe kí ni, ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ẹ má bínú pé mi ò kí yín, mo kẹ́yìn ìyá yìí, bàbá mi. Ẹ mọ̀ pé mi ò lè ṣe kí má kí yín ẹ, ṣùgbọ́n wọ́n tó gbà ni mo gbé wọlé. Bó ṣe yẹ kó lọ ni mo ṣe jù wọlé lẹ́nìí. Ẹ má bínú. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time sórí ètò. Èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin tẹ́ bá ń wò mí for the first time, àbẹ́yìn tẹ́ ti máa ń wò mí tẹ́lẹ̀ ṣùgbọ́n ẹ̀ ká kún, ẹ̀ subscribe sí YouTube mi, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín, ẹ̀yin náà lè máa gbádùn ẹ̀ tí bá ṣe mú wá lọ́lọ́kan òjọ̀kan. Now, apariwo kékékékékéké, wọ́n ní wọ́n kó àwọn kidnapper, wọ́n ní wọ́n kó àwọn bandits. Ibo ni wọ́n kó wọn sí? Wọ́n ní wọ́n gbà wọ́n sínú iṣẹ́ ológun. Nígbà táwọn tó kàwé tí wọn ò ríṣẹ́, àwọn tó mú yes yes yes, tíyà ń jẹ wọ́n, tí wọn ò ríṣẹ́, tí wọ́n lọ ń fagídí ṣe iṣẹ́ burúkú tí ò yẹ kó ṣe, wọn ò fún àwọn yẹn ṣẹ́. Ṣùgbọ́n àwọn tó ti wọnú awo ọ̀dájú, tí wọ́n ti wọnú ẹgbẹ́ burúkú, tí wọ́n ti yàyàkuyà sí ìlú, tí wọ́n ti yàyàkuyà sí ìgboro, àwọn ní ìjọba Nàìjíríà, ìjọba One Nation, àwọn ni wọ́n rí fún níṣẹ́ o. Àwọn ni wọ́n rí ṣe kí ni wọ́n rí fún níṣẹ́ o. Nígbà tí wọ́n sọ wípé wọ́n mú àwọn repentant kidnapper, repentant terrorist 222, wọ́n gbà wọ́n sínú iṣẹ́ ọlọ́pàá. Mo wá sórí social media, mo wá pariwo pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fura, ẹ má sùn, ẹ má dọ́lára yín o, ẹ jí, ẹ má sùn o. Àwọn tí wọ́n ń recruit sínú iṣẹ́ ọlọ́pàá yìí, tí àwọn ọ̀daràn ẹgbẹ́ wọn bá ya wọ̀lú, wọn ò ní protect èmi àti yín o. Àwọn ọ̀daràn ẹgbẹ́ wọn tó ya wọnú ìlú, tí wọ́n kọjú ìjà sí ará ìlú, àwọn ni wọ́n máa support. I talk am àbí I no talk am? Ẹ bá ń kọ sí comment section. Ó ti wá ṣẹlẹ̀ báyìí, àṣírí wọn bá tú báyìí.
Mo ní àwọn tí wọ́n sọ wípé wọ́n recruit yìí, àwọn 222 kidnapping terrorists, wọ́n gbà wọ́n sínú iṣẹ́ ọlọ́pàá. Wọ́n sọ wọ́n di kí ló máa ń pe orúkọ àwọn ọlọ́pàá yẹn náà? Ẹ bá mi wá àtúmọ̀ ẹ̀ lọ́dọ̀ yín kẹ́ dìímú, ẹ ti mọ ohun tí mo fẹ́ sọ. Wọ́n gbà wọ́n sínú iṣẹ́ ọlọ́pàá, wọn ò train wọn o, wọn ò ṣe kankan, wọ́n ní wọ́n ti di repentant. Mo gbé fídíò yẹn wá sórí YouTube mi, mo fi ṣe program síbẹ̀ tí mo analyze ẹ̀, tí mo sọ̀rọ̀ nípa ẹ̀, mo sọ̀rọ̀ nípa ẹ̀ lórí Facebook. Wọ́n tún kó fún pẹ̀rẹ̀, wọ́n tún láwọn kan 400 and kìíní kan repentant Boko Haram, wọ́n gbà wọ́n sínú iṣẹ́ sójà. Yes or no? Wọ́n tún ní kó máa bọ̀ wá, kó wá take over ní Lagos State. Wọ́n gbé kí ló ti pè é, certificate, wọ́n gbé lé wọn lọ́wọ́. Ẹ̀yìn èèyàn kó gbá girigiri, ẹ ṣàyẹ ká máa tó ní sùúrù báyìí. Ẹ mọ̀ dé, wọ́n gbà wọ́n sínú iṣẹ́ sójà, wọ́n ní kó máa sọ pé orúkọ báyìí báyìí làwọn ń jẹ́, wọ́n ní kíní kan kíní kan, wọ́n change identity wọn sí tilẹ̀ Yorùbá, wọ́n gbà wọ́n sínú iṣẹ́ ológun. Apariwo yẹn náà, wọ́n pín wọn títí títí, wọ́n pín wọn sí Lagos State. A gbé fídíò yẹn náà wá, àwa analyse ẹ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, tí a dẹ̀ ń jẹ́ kó yé yín wípé àwọn tí wọ́n ń gbà síbi iṣẹ́ yìí, tó bá délẹ̀ tán, àwọn ló máa dojú ìjà kọ wá, wọ́n máa gbógun ti èmi àti yín. Bàbá Jàgàbá gan pàápàá gan, tó inú wọn bá wà ní àwọn tó bá ń ṣọ́ bàbá Jàgàbá, àwọn ló máa fún bàbá ní kóńdó ọlọ́pàá lẹ́yìn tó máa yá mútù bàbá. Apariwo akékèké lẹ́nu wa ń rùn. Ẹ sọ wá di fẹnu wú géètì, fẹnu gba nation, ẹ sọ wá di internet nation. Kò sórúkọ tẹ́ ẹ̀ pè wá tán, kò sírú tẹ́ ẹ̀ fi wá sọ, kò sírú àrà tẹ́ ẹ̀ fi wá dá tán. Ó ti wá délẹ̀ báyìí, sẹ́nu mi ti gbọ́rọ̀. Wọ́n á pa ṣégè sí yàrá ìyá gbogbo yín lára. Bẹ́ẹ̀ ni, wọ́n á pa ṣégè sí yàrá ìyá gbogbo yín lára. Ṣẹ́yẹ́ mi fẹnu wú géètì àná, fẹnu gba nation. Ọlọ́run ti fún mi lẹ́nu ọ̀rọ̀ báyìí, máa fi yín ṣe yẹ̀yẹ́, máa fi yín pádánwò. Ẹ̀yin ọmọkọlẹ̀ Yorùbá, ẹ má sùn o. Náà ṣe ti rí abẹ́ ti gbọ́, ẹ tí rí, ẹ tí gbọ́? Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí. Màá wá sọ ohun tó ṣẹlẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, màá wá sọ fún yín ohun tó bá fídíò yìí dé, màá wá sọ fún yín. Ṣé wá lẹ́bẹ̀ẹ́ tèmi kàn fẹ́ bẹ̀yìn ní pé kẹ́ bá mi ṣí ẹ̀, ẹ ní ṣe lásán. Ẹ̀yin náà mọ̀ pé láàárọ̀, lọ́sàn-án, lóru ní Lady K fi ń polongo Yorùbá Nation, kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ẹ̀yin náà, ẹ support ministry mi. Ọ̀nà tẹ́ lè gbà fi support ministry mi, òun ni kẹ́ máa bá mi ṣí ẹ̀ tá bá ṣe ń gbé awareness wá. Tí n bá ṣe ń mú awareness yẹn wá lọ́lọ́kan òjọ̀kan, níwọ̀nba bí Ọlọ́run ṣe fún mi ní ọpọlọ àti ṣe, níwọ̀nba bí Ọlọ́run ṣe yọ̀ǹda ọgbọ́n àti ìmọ̀ fún mi láti ṣe, torí mi ò gbọ́n, orí ọ̀fẹ́ àtàánú Ọlọ́run mo rí gbà tí mo fi ń sọ tí mò ń sọ. Ọlọ́run sì ń fàṣẹ sí, torí kò sí ohun tá a sọ pé yóò ṣẹlẹ̀ tí yóò ṣẹlẹ̀. No be so. So ọlá Ọlọ́run ni. So ẹ wá gbọ́, ẹ̀yin náà mọ̀ ran ministry mi lọ́wọ́, ẹ mọ̀ bá mi pín, ẹ máa bá mi jù ú, ẹ ní ṣe lásán, ìyá yín ò ní gbé. Now, fídíò tí mo fẹ́ play fún yìí, mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí kó tó di pé màá wá analyse, màá wá ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ fún yín. Ṣẹ́yìn tẹ́ bá ṣe wo fídíò yẹn, ẹ máa fún ara yín kẹ́ máa sọ ohun tó ń ṣẹlẹ̀, ohun tó bá fídíò yìí dé, irú tútù ìránṣẹ́ yìí fẹ́ pa, ibi tó ti wá. Ẹ mọ̀ fún ara yín, ẹ mọ̀ tètè ṣe kí ni, ẹ mọ̀ tètè gbá research ẹ̀ kó tó di pé màá wá gbé yín débẹ̀, kó tó di pé màá bá yín ṣàlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ó yẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá wò. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ má gbàgbé o, ẹ subscribe sí YouTube mi, ẹ tan notification bell yín. Bisimilahi, ó yá, ẹ gbójú ayọ̀ sókè.
Another one. Where lose his belt. Let's see. His incantation no pass our own. No, no, no. I said don't hit him. What the fuck?
I said this man don take for this business.
I swear this man don die.
No, camera, camera.
No, no, he's on camera. Don't worry.
Oga, come back, Oga, come back, Oga, come back.
Off that camera.
Oga, come back. Oga, come back.
Wait now, wait.
No, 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 I prime
Give me that knife. Give me that knife.
Okay, in took am inside.
Hey, man, hey, Kamilu, If I see any soldier for this place, I'll punish you.
Come on your hand.
You are not going anywhere.
Gently, for
Oya, go cover them. Kamilu.
Lima one gently.
Kamilu. Go cover them up now. Go cover them up.
Be careful with your hand. See this one don tey now.
Don tey now.
This one.
Don tey when they I
swear. See that 400 something I carry am.
No, no, don't worry. Let them just, so that you no naked me.
This boy.
No matter how you do this work, you must enter.
99 days for the thief. You go and give Boko Haram this thing so that they will come and attack us in this camp.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ gbọ́.
God pass you.
That one Charlie company wey dey pass.
Na him now. See, all this one don take. Look at our this one now, they don roast.
Na those one,
Ẹ káàbọ̀ padà sórí ètò. Bó lẹ ṣe rí fídíò yẹn sí, àṣírí tú àbí òtù? Ọ̀rọ̀ àgbà tí ò ṣẹ lówùúrọ̀, ṣé kò tí ì ṣẹ lọ́jọ́ alẹ́? Ohun tá a sọ fún yín pé yóò ṣẹlẹ̀, ṣé kò tí ì ṣẹlẹ̀? Now, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin olóye onímọ̀ onílàkàyè, ẹ̀yin ọmọ kọlẹ̀ kóòtù òjìrè, ẹ wo fídíò tẹ wò yẹn. Ẹ fídíò yẹn ṣe gbé yín débẹ̀. Boko Haram, repentant Boko Haram tó wà nínú àwọn sójà, òun lẹ́ ń wò yẹn o. Repentant Boko Haram tó wà láàrin àwọn Nigeria military, òun làṣírí ẹ̀ tú yẹn o. Ṣé nígbà tí wọ́n recruit wọn tán làwọn repentant Boko Haram, ṣe bá pariwo fún yín pé àwọn tó máa pa wá ní àwọn tó máa fìyà jẹ wá rèé, àwọn náà ló máa dojú ojú ìjà kọ. Òun lẹ ti rí yẹn, repentant Boko Haram, òun lẹ ń wò yẹn. Àwọn ta ìbọn AK-47, òun ló kó tó fẹ́ kó lọ fún àwọn Boko Haram ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀. Ẹ gbádùn mi, ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀ àwọn títí ẹ̀. Ṣé rí gbogbo àwọn tí wọ́n sọ wípé repentant ni wọ́n yẹn, mò ń fi àsìkò yìí sọ fún yín wípé wọ́n wá fi wọ́n ṣe alamí ni. Wọ́n wá fi wọ́n ṣe alamí sáàrin àwọn Nigeria military kó lè máa fún wọn ní information àsìkò tí Nigeria military tí wọ́n bá fẹ́ lọ reinforce láti lọ bomb wọn, láti lọ ká wọn mọ́ ibi tó bá wà. Àwọn yẹn ló máa tètè pè wọ́n pé àdúráyà wọ́n ti ń bọ̀, bó ṣe ń ṣe nìí. Àti àwọn tí wọ́n recruit sínú ọlọ́pàá àtàwọn tó recruit sínú sójà, ohun tí wọ́n lọ ṣe ń bẹ̀ nìyẹn. They are there láti spy. Wọ́n lọ spy ni láti wo nǹkan tí wọ́n fẹ́ ṣe. Same thing, wọ́n wà nínú ìmọ̀ bíbí o, I'm not sure pé bí wọ́n wà nínú àwọn DSS náà, I'm not sure. Nǹkan tí n bá sure mi ní sọ. But láàrin Nàìjíríà sójà, Nàìjíríà ọlọ́pàá, àwọn people wà ń bẹ̀. Gbogbo wa dẹ̀ la rí fídíò ìgbà tí wọ́n ní wọ́n recruit wọn. Náà ẹ wá wo eléyìí, kì í ṣe àkọ́kọ́ ṣí ẹ̀ leléyìí. Ọlọ́run ń tú àṣírí àwọn ẹni ibi fún wa. Ọlọ́run ń jẹ́ ká mọ̀ nǹkan tí a máa ṣe. Ọlọ́run ń fi ọ̀nà hàn gbogbo wa lójoojúmọ́. Ṣùgbọ́n àìkàǹkankún òun ló ń kó bá èmi àti ẹ̀yin tá a ṣiṣẹ́ wà lójú kan náà tá a wà tá a fojoojúmọ́ rojọ́ nílùú Nàìjíríà. Àìkàǹkankún òun ló ń ṣe wá. Àìlègbá front táwọn ẹni tó máa gbá front tó máa lọ jà fún wa. Ẹ̀yin ò fẹ́ kú, èmi ò fẹ́ kú, ṣùgbọ́n àwọn ẹni tó fẹ́ lọ kú fún wa, ẹ̀rí pàjọ máa kú papọ̀ ni nígbà tógun yẹn bá dé. Àtẹ̀yin tẹ́ fẹ́ kú àtẹ̀mí tá a ṣe ń jókòó táwọn ẹni tá a máa tì sọ́hùn, ọmọ ọlọ́mọ tá a fẹ́ ránṣẹ́, ẹ̀rí pé kí ní ìjọba àfẹ́ tiwa ni. Òun ló dífá fọ́rọ̀ tó wà nílẹ̀. Ẹ wo Boko Haram tí wọ́n mú láàrin àwọn fún sójà yìí, sójà ni o. Ẹ wo bó ṣe sí ọta ìbọn, packet AK-47 ẹyọ kan, packet ọta ẹ̀ ẹyọ kan, about 2-3 years ago is millions of naira, millions of naira ni. Ṣé mo iye tó máa máa tà nísìn? Ó wá ń kó sìn, ó ń kó lọ fáwọn tó kù ẹ̀.
Kẹ́ máa wojú ayé lóde, kẹ́ máa wo bá ṣe finá sórí òrùlé sùn, kẹ́ máa wo bí àwa fúnra wa àti ìjọba ṣe fìyà jẹ wá, because tí ìjọba ò bá fìyà jẹ wá ni, wọn ò ní ní wọ́n recruit àwọn repentant. Kí ló ń jẹ́ repentant? Ìkànnìkà ó máa máa jẹ́, ọ̀dájú lọ̀dájú máa máa jẹ́. Wọn ò ní ní wọ́n recruit wọn sínú iṣẹ́ ológun láti ṣe aláàbò àwọn tí ẹ̀mí èèyàn ò jọ lójú láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìn àjò ayé wọn, kọ́ wá sọ wípé àwọn yẹn ni wọ́n recruit láti wá protect èmi àti ẹ̀yin. Ṣé kò sound so stupid láti lè máa sọ síta? Wọ́n á dẹ̀ tún máa ṣe. Channel News ló máa kọ́kọ́ gbé wípé, "Look at them." Wọ́n á tún show fídíò wọn pé they are repentant. Àwọn tó jẹ́ wípé ìkà ni wọ́n láti lẹ̀, ọ̀dájú ni wọ́n, wọ́n ti mẹ̀jẹ̀ kíkan, wọn ò lójú àánú mọ́. Wọ́n máa ní wọ́n ti repent. Àbọ̀dé repent òun ni wọ́n kó ọta ìbọn lọ fún àwọn Boko Haram nínú igbó. Inú mi ń dùn, ayọ̀ mi kún. Ẹ gbọ́ tí àwọn colleagues ẹ̀ tó jẹ́ tí wọ́n jọ jẹ́ sójà, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní, "So this is what you have been doing. You want to go and give it to Boko Haram to come and use it to attack us." Àwọn ló mú pásìnì àwọn Nigeria military tí àwọn Boko Haram ń pa nípakúpa. Àwọn tó repent, àwọn tó recruit sínú wọn, àwọn ni wọ́n ṣe iṣẹ́ yẹn. Gbogbo bóde ṣe ń ṣe iṣẹ́ yìí kò ṣẹ̀yìn Gumi, kò ṣẹ̀yìn àwọn tó pera wọn ní Miyetti Allah. They know about all these incidents because àwọn ni backbone wọn, àwọn ni bàbá àṣàlẹ̀, àwọn ni wọ́n sponsor wọn, àwọn ló ń rán wọn níṣẹ́ burúkú, àwọn ni wọ́n rán wọn ní iṣẹ́ burúkú, àwọn ni wọ́n dúró bí alátìlẹyìn fún wọn pẹ̀lú iṣẹ́ ibi tí wọ́n ń ṣe ní ìlú Nàìjíríà. Now, ẹ wo ibi tí ọmọ àlè, ọmọ ìrankíran, ẹ wo bó ṣe sí ọta ìbọn sí gbogbo west. Ẹ rí pọ́ lẹ́tí kẹgan, inú mi kàn dùn ni because mo àti sọ fún yín, èmi personally mo sọ fún yín nígbà tí mo rí tàwọn 222, mo ní iṣẹ́ burúkú tó máa ma ṣe ni òun ló wá ti ń ṣe ìsìn ṣe báwọn sójà ẹgbẹ́ ni wọ́n wá ṣe fídíò ẹ̀ tí wọ́n gbé síta yìí. Àwọn sójà ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ṣe fídíò ẹ̀ tí wọ́n gbé síta yìí wípé kẹ́ wo ohun tó ṣẹlẹ̀. Tí wọn ò bá mú kọ́, ṣé mọye ìgbà tó ti ru ọta bọ́ lọ fún wọn? Ṣé mọye ìgbà tó ti mú pásì sílẹ̀? Ìbéèrè tí ò fàjà ni, ẹ̀yin oníwọ̀n Nàìjíríà. Ṣé mọye ìgbà tó ti mú pásì sílẹ̀? Kẹ́ máa wo bí Boko Haram bí wọ́n ṣe ń pa wá láti pàṣẹ wípé ìjọba ló fún wọn láǹfààní, ìjọba ló fún wọn lórí ọ̀fẹ́. Tí ìjọba ò bá fún wọn lórí ọ̀fẹ́, wọn ò ní wọlé sínú iṣẹ́ sójà. Gbogbo èyí tẹ́ ń pariwo wọ́n Nàìjíríà, ẹ lápá tẹ lè fi ṣiṣẹ́, ẹ ríṣẹ́ ṣe, ẹ pààyàn rí, ṣùgbọ́n àwọn tó ń pààyàn ló ń jẹ, ló ń mu, ló ń yó ní ìlú Nàìjíríà. Àwọn tó ń ròyàn lọ sí ọ̀run ọ̀sán gangan, àwọn ìka ènìyàn, àwọn ni wọ́n ń rí ṣe ní ìlú Nàìjíríà. Ẹ̀yin ẹlẹ́yinjú àánú, how market èkúta ló bá dé. Ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ lápá tẹ lè fi ṣiṣẹ́, tẹ kàwé, tẹ ríṣẹ́, how market failure ló bá dé. Ẹ̀ta mi ò fi bú yín o, ṣùgbọ́n yẹ ká máa gún yín ní kẹ́sẹ́ lẹ́kọ̀ọ̀kan because gbogbo kíní láti dàbọ̀ fún yín, gbogbo ẹ̀ la sọ fún yín, ṣe lẹ́sọ pẹ́nu wá rùn. Can you imagine repentant Boko Haram láàrin sójà? Ó dẹ̀ ń kó ọta ìbọn, ó kó lọ fáwọn Boko Haram ẹgbẹ́ nínú igbó. Òun ló máa fún wọn ní time tó máa kọjá, òun ló máa fún wọn ní connection, òun ló máa sọ gbogbo nǹkan tó máa ṣe, tó máa ṣe, òun ló máa fún wọn àsìkò tó bá fi wọ́n bò ń bá bù wọn, òun ló máa sọ fún wọn pé ẹ gbà báyìí, ẹ gbà báyìí, ẹ mú wọn látẹ̀yìn, ẹ double cross wọn, ẹ ṣe báyìí, ẹ jẹ lọ. Ẹ dẹ̀ sì takú pé wọ́n Nàìjíríà lẹ fẹ́ kú sí. Ìbéèrè, gbogbo ẹ̀yin wọ́n Nàìjíríà, èrè kí lẹ jẹ látọdún tó ti bí yín, àti wọ́n tó wà 20, àti wọ́n tó wà 30, àti wọ́n tó wà 40, àti wọ́n tó wà 50, àti wọ́n tó wà 60? Àyípadà rere wo ni ó wọnú ayé ẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Nàìjíríà ń fojoojúmọ́ korò bí ìwọ ni. Nàìjíríà ń fojoojúmọ́ worst ni. Nàìjíríà ń fi ojoojúmọ́ gbé ìbànújẹ́ sínú ayé àwọn ènìyàn láti pàṣẹ wípé ẹ̀yin èèyàn ò lè sọ̀rọ̀ kẹsùn òtítọ́. Ìbẹ̀rù ti wọnú okun àyà yín.
Ìbẹ̀rù bójó kò jẹ́ kẹ́ ráyé gbé. Ìbẹ̀rù bójó kò jẹ́ kẹ́ rí ògo lò. Ìbẹ̀rù bójó kò jẹ́ kẹ́nu yín tọ̀rọ̀ láwùjọ. Ìbẹ̀rù bójó kò jẹ́ kẹ́ jẹ́ èèyàn nínú ayé. Ìbẹ̀rù bójó kò jẹ́ kẹ́ jẹ́ èèyàn. Ara ogun tó ń jà wá, ogun ìbẹ̀rù ni. Ó dijọ́ tí a bá mú ìbẹ̀rù kúrò nínú ọkàn wa, tá a sọkàn wa di òkúta, tá a dìde, tá a jí, tá a sọ wípé yes, lọ́wọ́ tí mo wà yìí, mo ta tán, mo ta tán, mo máa jàfẹ́tọ̀ọ́ mi, mo fẹ́ gba ògo ti tèmi lò. Ìjọ yẹn la máa bọ́. Ìjọ tí a bá ti ní irú ẹ̀mí bẹ́ẹ̀ yẹn, ogun ńlá kan ló tún ṣẹ́ nínú ayé wa. Ẹ wo president France, citizen ńlá ní 40 ní public, nítorí pé kò ní ìbẹ̀rù ni, nítorí ó dúró nídúró akínni, ó dẹ̀ gba létí, ó gbàgbé. Tó bá jẹ́ pé èmi àti ẹ̀yin a ní ìgboyà, àṣìmú ọkàn wa gírí ni, à á bọ́ lóko ẹrú, à á bọ́ lọ́wọ́ àwọn tó ń ba ayé wa jẹ́, à á bọ́ lọ́wọ́ àwọn tó ń fìyà jẹ wá. Ẹ lọ wo ẹlòmíì nílùú Nàìjíríà yẹn, níbi tí wọ́n ba ayé wọn jẹ́ dé, ìyà ń jẹ́, kò róúnjẹ jẹ, á dẹ̀ tún sì máa bá wọn pariwo, "Ẹ fi àwọn ìjọba sílẹ̀ o, kì í ṣe ni ló ṣẹ̀ṣẹ̀ bàjẹ́, ó ti bàjẹ́ tipẹ́tipẹ́, díẹ̀díẹ̀ la máa ṣe, díẹ̀díẹ̀ la máa yanjú ẹ̀, kinní kan ló máa ṣe kinní kan, kinní kan ló máa ṣe kinní kan." Ayé ẹ̀ dẹ̀ bàjẹ́ lọ lójoojúmọ́, ayé ẹ̀ dẹ̀ bàjẹ́ lọ lójoojúmọ́. Ẹ rí wọn tó máa mú ó tẹ̀ táwọn ọkùnrin adébáṣọ̀pù wọn yẹn, wọ́n máa mú ṣẹ́ sí pẹlẹbẹ, wọ́n máa dààmú báyìí. Ẹ máa wọ ìjọba kìíní kan lọ́rẹ̀ ṣe kọ́lá bá dúró ti bàbá yẹn o. Ayé tí yín dẹ̀ ń bàjẹ́, Ọlọ́run ń dúró tí ó ń lo ògo yín mọ́ ògo. Ayé tí yín ń bàjẹ́, ayé unborn generation yín ń bàjẹ́. Ẹ jáde kẹ ṣàdúrà fúnra yín, kẹ jí gbogbo àwọn alálẹ̀ kí wọ́n tì yín lẹ́yìn, kọ́ má tì yín lójú, kẹ bọ́ sójú ìjà, kẹ bọ́ sí gbàgede, kẹ sọ fún wọn pé kò síyà wèrè lẹ́kọ̀ọ́, àfẹni tó bá fẹ́ kú. Ẹ lè ṣe yẹn, ẹnu ẹlẹ́wà yẹn. Repentant Boko Haram ti gbàjọba tán nílùú Nàìjíríà. Ẹ lọ wọnú àwọn tó wà nínú Nàìjíríà Army àti Nàìjíríà Police. Mo ń fi àsìkò yìí sọ fún yín wípé ẹ lọ ṣe ìwádìí Nigerian Police àti Nigerian Army, àwọn repentant Boko Haram tó wà ń bẹ̀, wọ́n ju 0.5% lọ. Tẹ́ bá dénú Nigerian Police, àwọn repentant Boko Haram kidnapper tó wà ń bẹ̀, wọ́n ju àwọn tí wọ́n jẹ́ ògidì lọ. Tẹ́ bá dénú Nigeria soldier, same thing. Àwọn repentant lẹ́ máa gbọ́, wọ́n ju àwọn tó jẹ́ ògidì ọmọ kan tó wà ń bẹ̀ lọ. Wọ́n jù wọ́n lọ mọ̀nàkà. Ẹ ti fún ara yín gbójà lẹ́yìn fún ológbò jẹ, ẹ ti fún ara yín gbé ogun wọlé fún ara yín, ẹ ti fún ara yín kó ẹ̀mí ara yín lé àwọn tó máa pa yín, tó máa pa ẹ̀mí yẹn. Ẹ ti fọwọ́ ara yín, ẹ ti fi gbélé wọn lọ́wọ́ níbi àìmọ̀kànmọ̀kàn, níbi àìlèsọ òtítọ́. Ẹlòmíì gan tẹ̀ tún wá mọ òtítọ́, ìkò tún ní sọ. Tó bá tún rẹ́ni tó ń sọ nítorí àtẹnujẹ ebi náà, á tún máa gbógun ti ẹni tó ń sọ. Tó bá wá kúrò mẹ́ma náà lọ́mọ àdáríjì ló tọ́dẹ̀ lẹ́ni yẹn sọ, ó rí pé wèrè ni ẹ. Àwọn bọ́ sí kọ́nà, àwọn máa pé, "Ah, òótọ́ dẹ̀ ní lágbájá sọ o, àfi kọ́ ló ń dáríjì mi o, kọ́ ló ń ṣàbá wa ṣe." Wèrè ni ẹ tó bá ti ń dúró sí kọ́nà, tó bá ti ń ṣerú ẹ̀. Ẹ̀yin ìyá yìí, bàbá yìí tí mo tún rí lélẹ́yìí o, gbẹgẹdẹ gbiná o. Boko Haram gbàjọba lọ́wọ́ sọ́jà. Boko Haram ó gba ìjọba àbí kò gbàjọba ló kó wọn lọ́tà bọ́? Ṣé kò gbàjọba nìyẹn? Ṣé kò gbàjọba ló ní àǹfààní àti máa kó wọn ní ọta àbọ̀? Ẹgbọ́n kan tí wọ́n sọ nínú fídíò yẹn, wọ́n ní this is not the first time tó wọ́n ti máa ṣerú nǹkan báyìí. Boko Haram ti gbalẹ̀ lọ́wọ́ Nigeria military, wọ́n ti gbalẹ̀ lọ́wọ́ wọn. Àfi tá a bá kàn tọ́ra wa lókù lẹ́yìn ká jí ká má sùn. Ojú òde ní tiwọn Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n jẹ́ ọmọ ọkọ, tí wọ́n jẹ́ ọmọ gidi, tí wọ́n wà nínú Nigeria Police, Nigeria Army, Ọlọ́run á máa bá wa fìṣọ́ ẹ̀ṣọ́ wọn. Wọn ò ní ṣe kò gé aburú, torí ohun tó máa jẹ òun ló ń wá, ohun tó máa jẹ òun ló sọwọ́ di ẹrú Fúlàní. Àwa ní tìtorí ẹ̀ ká rán wọn lọ sọ́run, torí gbà bá ní ẹ lọ fi ṣẹlẹ̀, ṣé mo lóúnjẹ tí mo fẹ́ fún wọn ni? So bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò yìí, àtẹ̀yin tẹ́ share, àtẹ̀yin tẹ́ comment, àtẹ̀yin tẹ́ like. Ní agbára Ọlọ́run, ogun Nàìjíríà ò ní jà wá o. Ìjì Nàìjíríà kò ní jà èmi àti yín ní àṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin silent watcher mi, gbogbo ẹ̀yin alátìlẹyìn, ẹ̀yin mummy, ẹ̀yin daddy. Ẹ ṣeun, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣeun gan ní ọ̀pọ̀ yanturu ni. Ní agbára títọ́ Ọlọ́run, àní bá wọn gba lẹ́tà ìbànújẹ́, àní bá wọn gba lẹ́tà ọ̀fọ̀. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, Mo ní ohun tí mo fẹ́ fi wọ̀nyí, ẹ jẹ́ kí n sáré wò wá, ṣó wà nítòsí báyìí? Ẹ kí ni nǹkan tí mo fẹ́ fi wọ̀nyí ọ̀hún tí mò ń wá nítòsí? Ẹ bí kò ṣe product iléeṣẹ́ TL Natural Herbal, kò sí tòsí, kò yẹ kó kọjá bíbá. Ah, anyway, ẹ jẹ́ kí n ṣe fẹ́nu ṣàlàyé fún yín product iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Ṣẹ́rí tí jẹ̀díjẹ̀dí bá ti pọ̀jù ní àgọ́ ara, òun ló máa padà di diabetes. Diabetes á padà fọ́yàn ní ojú. Diabetes máa ń fọ́ ojú. Ẹ lọ béèrè dáadáa. Ojú máa máa wa omi ni. Tójú bá dẹ̀ ti ń wa omi jù, ojú yẹn ti ń relé díẹ̀díẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní jẹ̀díjẹ̀dí, ọkùnrin ni yín, obìnrin ni yín, ọmọdé ni, àgbà ni, iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní àwọn àgbo tí ẹ máa mu tí jẹ̀díjẹ̀dí máa di bye bye, tí ẹ̀ tún gbúròó ẹ̀ mọ́. Wọ́n ní àgúnmu tẹ́ máa lò tí jẹ̀díjẹ̀dí máa ṣe bye bye, tí ẹ̀ tún gbúròó ẹ̀ mọ́, tí àgọ́ ara yín á jí pépépépépé. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá wípé ẹ̀yin ti ní diabetes, iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní àgúnmu diabetes. Omi àgbọn lẹ máa fi soak ẹ̀. Ẹ lọ ṣèwádìí, ẹ lọ béèrè. I'm always proud of it because ó mú yes, yes, yes. Ó ń ṣiṣẹ́ gidi. Ó ń ṣe kí ni? Ó ń ṣiṣẹ́ dáadáa. Omi àgbọn lẹ máa fi soak ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbẹlura. Oògùn diabetes ni tó dájú. Bákan náà, èyí tẹ́ bá ní high blood pressure, oògùn high blood pressure tó dájú, iléeṣẹ́ TL Natural Herbal tún ni. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá wá kéré ju ọjọ́ orí yín lọ, mo fìyọ́nú Olódùmarè, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, mo fi bẹ̀ yín. Ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré jọjọ́ orí yín lọ, kì í ṣe nǹkan tó dáa. Ó máa ń jẹ́ kóbìnrin kọ̀yàn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè nífẹ̀ẹ́ obìnrin tó, bíbí yẹn ṣe lè nífẹ̀ẹ́ yín tó, bẹ́ẹ̀ ṣe lè wà kéré tó, bẹ́ẹ̀ ṣe lè máa ń wọlé lórí tó, bẹ́ẹ̀ ṣe lè máa fi gbogbo nǹkan tẹ́ lọ́rùn, tí ẹ̀ bá fi okó tẹ́ lọ́rùn, wàláì, kẹ́rìn yẹn ò tí ì pé, iṣẹ́ yín ò tí ì pé. Gbogbo ẹ̀yin daddy, brother, tí nǹkan ọmọkùnrin yín bá wá kéré jọjọ́ orí yín lọ, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àbí ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín tiẹ̀ ṣe kí ni tó tóbi tó jẹ́ pé cucumber ni, ṣùgbọ́n kẹ́ má tí ì wọlé ni ẹ ti da tẹnu yín sílẹ̀. Ọkùnrin mi kò lè lo 5 minutes lórí obìnrin débi tó máa lo 30 minutes. Ohun tó bá mú ọkùnrin tó ṣe lo 5 minutes lórí obìnrin, wàhálà, ẹ̀ tí gbádùn ara yín. Ẹ gbọ́dọ̀ gbé wọ bí 30 minutes. Yes, 30 minutes kẹjọ wà ń bẹ̀, one hour kò tí ì pọ̀ jù. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá lè ṣe bẹ́ẹ̀, iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní àgúnmu tó dájú, tó confam, tí kò dẹ̀ ní any side effect. Tí bá sọ fún yín pé kò ní any effect kankan, ẹ trust me. Àìmọye testimony àwọn èèyàn máa ń ṣàdúrà fún èmi ni pẹ̀lú product iléeṣẹ́ TL. Wọn ìṣépè fún mi rí. Kò sí pé àlejò k, ah, product tí mo rà yìí ò dá. Mọ́ mọ́ àwọn tó ti pè mí tí wọ́n máa sọ pé àwọn ra product lọ́wọ́ ẹni báyìí, àwọn ra product lọ́wọ́ ẹni báyìí, kò ṣiṣẹ́. Mo máa ń fi ọwọ́ ìsọ̀yà fún wọn ní pé, "Daddy, mummy, ẹ go ahead, ẹ lọ ra tí mo ní kẹrà yìí níléeṣẹ́ TL." And I give thanks to God. Ọlọ́run ń jẹ́ kí ewé àtegbò máa jẹ́ fún wọn. Ọlọ́run fún wọn ṣe. So gbogbo èyí tẹ́ bá ní diabetes, high blood pressure, jẹ̀díjẹ̀dí, ikùn yín tóbi, ẹ fẹ́ jẹ́ kó flat, ẹni fẹ́ ní flat tummy, àbí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ́ orí yín lọ, àbí tẹ́ bá ti lè ṣe ẹ̀kọ́ báyìí, ẹ lè ṣe ẹ̀ẹ̀mejì, ẹ lè lo 10 minutes débi tẹ́ máa lo 30 minutes, ẹ lè lo one hour, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú fóònù yìí, or kẹ́ text mi wípé ẹ ní the phone number apps yẹn, màá send phone number iléeṣẹ́ TL Natural Herbal sí yín. Ìlú Nàìjíríà ni wọ́n wà. Kò wá sí country náà tí Ọlọ́run dá sí ayé yìí tí wọn ò kí ń send product wọn lọ láti ọwọ́ àwọn DHL. Èmi tí mo wà ní Canada, wọ́n send àwọn product sí mi, ó dẹ̀ dé bí by 4 days ni ó máa kàn yín lára. Any country tẹ́ bá wà, tẹ́ bá dẹ̀ mọ̀ lára àwọn ìlú tó lágbára àti gbé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wọ̀, Canada pẹ̀lú, DHL máa gbé wọlé. Kì í ṣe nǹkan tí wọn ò ní gbé fún yín. Wọ́n máa gbé, wọ́n á yẹ̀ wò, wọ́n á wò nǹkan tó pack síbẹ̀ fún yín, wọ́n á dẹ̀ bá yín send ẹ̀. Very nice product, product tó wà òkè dáadáa ni, tó dẹ̀ ń ṣiṣẹ́. Tẹ́ bá gbọ́ ajẹ́bí idán, ara ń ro yín, egungun ń sọ yín, tẹ́ bá tẹlẹ̀, àtẹ́lẹsẹ̀ á máa kan yín, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ ní regret pé ra product wọn. Bákan náà tún wá ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́ owó, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín, ẹ ṣàánú mi. Aṣẹ́wó ni mí, aṣẹ́wó ọlọ́mọ tó gbásíkì tó mú yes, yes, yes.
Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣẹ́ owó, ẹ wá ṣẹ́ owó lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ lọ download Lemfi app. Lemfi app. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ wà ní Canada, ẹ wà ní UK, ẹ fẹ́ ṣẹ́wó sẹ́ni African country, ẹ lọ download Lemfi app. Referral code tẹ́ máa lò, òun ló wà lókè. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ó máa fún yín ní $30 fún first transaction tẹ́ bá ṣe. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ó máa fún yín $20. Ẹ̀yin tẹ́ wà ní UK, ó máa fún yín £10 fún first transaction yín. Ṣé wá rí exchange rate wọ́n da nísìn? Gbogbo wa la mọ̀ pé dọ́là ti ń fall nísìn, but ó sì yàtọ̀ sí gbogbo àwọn exchange rate àwọn app tó kù. Ti Lemfi app, ó yàtọ̀ gedegbe. Tẹ́ bá ti download, ẹ̀yin fúnra yín máa máa rí exchange rate yẹn bó bá ṣe rí lójoojúmọ́. Ẹ máa máa fojú ara yín rí, kò sí àní-àní níbẹ̀, kò ní rọ́ nínú, kò sí pé ẹ̀ṣẹ̀ máa máa pe àwọn tó máa máa cheat yín, tẹ̀tún ṣẹ̀ṣẹ̀ máa máa lọ máa fowó send owó, kò sí ìyẹn níbẹ̀. Mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀ yín, ẹ patronize mi, ẹ bá mi dòwò pọ̀. Ojú òní tí yẹn bí òní pa yín o, ẹ ní má mú bóun re o. Ẹ ṣeun gan. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó wà pa ní ìlú Nàìjíríà, hòtẹ́ẹ̀lì TM Royal Hotel ní ìlú Ìbàdàn, TM Royal Hotel, the best hotel in Nigeria, the best hotel ní ìlú Ìbàdàn, hotel tí security wọn pé pérépérépéré, tí ò ní àní-àní, owó wọn ò dẹ̀ gara, wọn ò fàyè níyàn lára. Kò ń ṣòun tẹ̀tẹ̀ máa fẹ́ lodge sí tẹ́ máa máa wò pé ṣé mi ní lọ ta gold ọrùn mi báyìí kí n tó lè lodge. Kò ń ṣeré hòtẹ́ẹ̀lì yẹn. TM Royal Hotel is one of the best hotel in Nigeria. Hotel tó dẹ̀ wà secured ni, security ibẹ̀ wà standby, tó múnádóko gidi. Ẹ google ẹ̀ online. Tí ẹ bá wá tètè get ẹ̀, ẹ message mi lórí WhatsApp, màá send phone number wọn sí yín, màá send location wọn sí yín nílùú Ìbàdàn. Ẹ lè book ẹ̀ online, ẹ lè book ẹ̀ sílẹ̀ kẹ́ tó dé. Kò sí ní tẹ́ bá fẹ́ ṣe meeting, ẹ fẹ́ ṣe party, ẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe introduction, ẹ fẹ́ ṣe anything anything, àbí ẹ kàn fẹ́ ṣe get together party, ẹ máa lọ sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn. Anywhere tẹ́ bá ti ń bọ̀, TM Royal Hotel ní kẹ́ máa lọ. Nàìjà lẹ́yìn wà ní tẹ́kọ̀ wọ́n pé, "Ah, mo fẹ́ lọ ṣe weekend, mo kàn wish kí n tẹ̀ tún gba fẹ́fẹ́ bòmí sí ara," ẹ máa lọ sí TM Royal Hotel. Owó wọn ò ga ni lára, kò sí irú oúnjẹ tẹ́ fẹ́ tí wọn ò ní provide fún yín. Owó wọn ò dẹ̀ gara, ojú ò ní tì yín. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń patronize àwọn tí mo bá polówó ọjà, ẹ ṣé o, ẹ ṣé, ojú ò ní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń wo YouTube channel mi, tó bá di YouTube mi yìí, ó yẹ kó pé ọdún kan, I think it's September. Tó bá di September, mo ní special program tí mo máa ṣe lórí ẹ̀ láti fi ṣe ìdúpẹ́. Mo dẹ̀ ní àwọn tí mo máa kó wá tó máa wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wo YouTube channel mi, àtẹ̀yin tẹ́ ń bá wa share, tẹ́ ń jẹ́ kí program mi kó máa rìn. Yes, mo ti dá májẹ̀mú yẹn, mo dẹ̀ máa ṣe tó bá ti pé one year gẹ́gẹ́. So ẹ ṣeun gan o, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín o. Bẹ́ẹ̀ ṣe ń bá mi share, ire owó, ire ọmọ, ire àláfíà, mi gígùn á máa jẹ́ ti gbogbo yín ní agbára Ọlọ́run. Ẹ ní ṣàṣedànù, ẹ ní sunkún, ẹ ní ṣòfò, ẹ ní rí wàhálà, ẹ ní rí ìdààmú. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ má gbàgbé o, ẹ subscribe sí YouTube mi, ẹ tan notification bell yín, ẹ lè máa gbádùn àwọn program tí bá ti mú wá ní ọlọ́kan òjọ̀kan. A tún máa fi ayọ̀ pàdé o. Èmi tí yín tòótọ́, Lady K Ìfẹ́ Olúwa Show, baby of Yorùbá Nation. Ó dàbọ̀.